Et là, nous appelons directement Dream Hunters sur le podium. Regardez ça, n'oubliez pas de liker, commenter et de vous abonner à notre chaîne Wakati Foundation.
Kifo, kifo, kifo. Kifo, kifo, kifo. Nuru imepotea mbele ya tuoni kiza, kila kona machozi, masikitiko. Nafsi za nyong'onyea, huzuni moyoni unaumiza. Kitabu kizuri no kurasa ya mwisho. Vizuri
Alobaka te, akokaka te, alobaka te. Sukuma. Alelaka to alelaka to alobaka te. Sukuma. Akokaka te, alelaka to alobaka te. Yaba ye. Akokaka te, alobaka te, alobaka.
Bóyá o, ọmọ ẹ̀rí níbí o, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ o, àwọn ọmọ ti ká bí o, má lọ lálá kíkó o, óyá jó bí mọ́mì o, óyá jó bí dádì o, óyá jó bí olówó o, má lọ jó bí olówó o, ọmọ ẹ̀rí níbí o, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ o, àwọn ọmọ ti ká bí o, má lọ lálá kíkó o, óyá jó bí mọ́mì o, óyá jó bí dádì o, óyá jó bí olówó o, má lọ jó bí olówó o. Ọlọ́wà wá ń gbòòrò, ọlọ́tí mi sàgbòrò, àti bọ̀ àbọ̀dé, alẹ́ sí máa bá gbòbe, gbóná fẹ́lifẹ́li, chicken peri peri, máa bí tẹ́lítẹ́lí, ṣé mi wá jọ sanyẹ̀rì, ojú mi bí ti sìgá, ó fẹ́ fi mí máa bùgà, no I'm not your nigga, oh baby baby sugar, life is short like nika, fọwọ́ ha mi lè jìkà, make we go into Mecca, baby girl jẹ́ ká jìgà. Ọmọ ẹ̀rí níbí o, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ o, àwọn ọmọ ti ká bí o, má lọ lálá kíkó o, óyá jó bí mọ́mì o, óyá jó bí dádì o, óyá jó bí olówó o, má lọ jó bí olówó o. Ọmọ ẹ̀rí níbí o, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ o, àwọn ọmọ ti ká bí o, má lọ lálá kíkó o, óyá jó bí mọ́mì o, óyá jó bí dádì o, óyá jó bí olówó o, má lọ jó bí olówó o.
Mi nabaencourager vraiment kuona ke muko batoto badogo muna yake avec talent zenu, dans 2 ou 3 ans munaweza fanya vitu vikubwa avec ma talent zenyu.
Opportunité ni kitu ya mkubwa sana kwenye mtu anajuaka kuitafuta, na kama unaingia mu Our Talent Our Opportunity, hii Wakati Foundation inakia promouvoir matalent, na mimi naona ke hii matalent zingali zidogo zidogo itafanya vitu vikubwa sana. Mimi na ba encourager, munacheza bien. Même si bamwa sikuona wanacheza walisimama à côté, pourquoi pas mkubacha kule couverture.
Félicitations en tout cas petit, mnajikaza sana na machorégraphie mnajikaza en tout cas ile break haina blague.
Ndio.
Mjikaze sana mutengeneze machorégraphie tena zaidi ya pale.
Ndio.
Mais quand même ça va.
Batoto, nitakwambia neno moya, sawa? Hapa munajiangaje muvipaji vyenye muko navyo, unasikia? Mnasikia vizuri? Mungali watoto wadogo sana, lakini vitu muko nafanya ni vya kikubwa. Kama uko mkazi ya muziki, usiangalie utoto yako, angalia nini talent yako, kipaji yako, sawa? Okay, félicitations na courage, ndio mnafanya mnanifurahisha.
I think you need to work hard, especially this young. This competition, we have to give our voice as vote, but we have also the public to like and share because it's our talent, our opportunity. You can have no from me, but you will have yes from the public who will like and comment or share. Okay? The next time, do your best.
I'll first of all say this is a group that is growing, and I'm so happy that you have the courage to come. However, what I would comment is that you really need to build on your confidence. You still need to build on your confidence. And we also need to see a little more of the energy. You really need to work on it. However, it is really good that we see the young ones here. Keep on with that. I know with time you'll be able to do something much more better.